Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ keje oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni iná Ọlọ́run tó ń túni dá. Àkọ́sórí wa la rí nínú ìwé Pétérù kínní orí kínní ẹsẹ̀ ìkeje. Kí ìdánwò ìgbàgbọ́ yín tí ó ní iye lórí ju wúrà tí ń ṣègbé lọ, bí ó tilẹ̀ ṣe pé iná ni a fi ń dán an wò, kí a lè rí i fún ìyìn àti ọlá àti nínú ògo ní ìgbà ìfarahàn Jésù Kristi. Pétérù kínní orí kínní ẹsẹ̀ ìkeje. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jóòbù orí 22, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹfà títí dé ẹsẹ̀ ìkejìlá. Yóò ha fi agbára ńlá bá mi wíjọ́ bí? Àgbẹ̀dọ̀ kìkì òun ó sì kíyèsí mi. Níbẹ̀ ni olódodo lè ìbá ní wíjọ́, bẹ́ẹ̀ ni èmi ó sì bọ́ lé ọwọ́ onídàájọ́ mi láéláé. Sì wò ó, bí èmi bá lọ sí ìhà ìlà oòrùn, òun kò sí níbẹ̀, àti ní ìwọ̀ oòrùn, èmi kò sì róye rẹ̀. Ní ìhà àríwá, bí ó bá ṣiṣẹ́ níbẹ̀, èmi kò rí i. Ó fi ara rẹ̀ pamọ́ níhà gúúsù tí èmi kò lè rí i. Ṣùgbọ́n òun mọ ọ̀nà tí èmi ń tọ̀. Nígbà tí ó bá ń dán mi wò, èmi ó jáde bí wúrà. Ẹsẹ̀ mi ti tẹ̀lé ipasẹ̀ ìrìn rẹ̀, ọ̀nà rẹ̀ ni mo ti kíyèsi, tí n kò sì yà kúrò. Ẹsẹ̀ ìkejìlá, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn kúrò nínú òfin ẹnu rẹ̀, èmi sì pa ọ̀rọ̀ ẹnu rẹ̀ mọ́ ju òfin inú mi lọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Àwọn ọba sábà máa ń rí ohun tó dára jù. Ọlọ́run wa ni ọba àwọn ọba. Ó sì fẹ́ kí gbogbo ènìyàn tí ó bá jọ̀wọ́ ara rẹ̀ fún un kí ó ní ohun gbogbo tó dára jù. Láti lè ṣe èyí, Ọlọ́run máa ń mú wọn la ìgbésẹ̀ ìtúnidá kọjá láti lè bá a jẹ́ ohun tó dára jù. Gẹ́gẹ́ bí alágbẹ̀dẹ ṣe máa ń gbé wúrà gba iná kí ó tó di ohun tó ń dán, Ọlọ́run yóò mú ọ gba iná atúnidá kí o lè jáde ní ẹni tí ó ń dán tí ó sì dára ju ti tẹ́lẹ̀ lọ. Ṣé ìwọ fẹ́ láti la iná Ọlọ́run tó ń túni dá kọjá? Nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ ìkejì, ó wí pé gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun á mú un kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì ń so èso, òun á wẹ̀ ẹ́ mọ́ kí ó lè so èso sí i. Tí o bá fẹ́ jẹ́ ẹ̀ka tó so mọ́ àjàrà kí o sì so èso fún Ọlọ́run, o gbọ́dọ̀ ṣetán láti la ìpele tí a ó gé àwọn ẹ̀ka kan kọjá. Yóò le, ṣùgbọ́n ó máa ń mú kí èso so sí i. Ní ìpele tí a ó gé àwọn ẹ̀ka kan kúrò, Ọlọ́run máa ń mú àwọn ohun tí ó ń figagbága pẹ̀lú rẹ̀ kúrò lọ́kàn rẹ. Ó lè ní kí o má wọ ẹ̀ṣọ́ mọ́, kì í ṣe torí pé ó jẹ́ ẹ̀ṣẹ̀ láti wọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n lè mú àfojúsùn rẹ kúrò níbi ìsèso rẹ̀. Ó lè jẹ́ kí o ní ìrírí inúnibíni kí o bá lè súnmọ́ ọn. Bí o bá ṣe ń súnmọ́ ọn, ìwọ yóò máa dàbí rẹ̀ sí i, ó sì máa so èso sí i. Ó lè mú àwọn nǹkan jìnnà sí ọ láti lè fi dán ìgbàgbọ́ rẹ wò, kí o lè di ẹni pípé, kí o sì ní ohun gbogbo lẹ́kùnrẹ́rẹ́ bí a ti kọ́ nínú ìwé Jákọ́bù orí kìíní ẹsẹ̀ ìkejì sí ìkẹrin. Ní ìgbẹ̀yìn ìpele atúnidá náà, Ìwọ yóò di ẹni iyebíye tí àwọn ènìyàn yóò máa fi ara gbá ara wọn láti lè ṣe ọ́ lóore. Gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ṣe fẹ́ wúrà tí ó ń dán, ìwọ yóò di ènìyàn pàtàkì fún ìran rẹ. Gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ṣe fẹ́ èso tó dára jù, ìwọ yóò ní àwọn ènìyàn láti gbogbo àgbáyé tí wọ́n á fẹ́ jẹ àǹfààní ohun tí o ní. Àwọn tí ó bá yege ìpele yìí máa ń di ènìyàn ńláńlá ní ìran wọn nítorí wípé wọ́n ní ohun iyebíye tí gbogbo àgbáyé fẹ́ jẹ àǹfààní rẹ̀. Àwọn tó ń yanjú ìṣòro ni wọ́n. Àwọn ènìyàn sì tún rí wọn gẹ́gẹ́ bí ìbùkún. Owó kì í ṣe ìṣòro fún wọn nítorí ohun tí wọ́n jẹ́ ń fa owó mọ́ra káàkiri àgbáyé. Wọn kì í bẹ̀bẹ̀ fún ilẹ̀kùn láti ṣí fún wọn, orúkọ wọn lásán ń ṣílẹ̀kùn. Ǹjẹ́ o ṣetán láti jẹ́ kí Ọlọ́run tún ọ dá? Kókó inú ẹ̀kọ́ yìí: láti di ẹni tí Ọlọ́run yóò tún dá, o ní láti gba iná atúnidá kọjá. Tí o bá sì yege, o ó di ẹni tí ó ń dán bí wúrà tí gbogbo àgbáyé ń wárìrì tí wọ́n ń fẹ́ ní nǹkan tí ó ní. Ǹjẹ́ o ṣetán láti gbà pé kí Ọlọ́run kí ó tún ọ dá? Àdúrà: Baba, jọ̀wọ́ tún mi dá kí o sì sọ mí di pípé àti ohun tó dára jùlọ tí mo lè jẹ́ ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtálàfíà ń bá mi lọ bí ìṣàn odò. Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 27, orí 28 àti orí 29 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn Ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.